The question by yourself. It is just a cook up story. They just want people's mind to be focused on the bully. And nobody should question what happened in the house. And nobody should reason that anything like that happens. No one should talk about fight and all that. That is why they are trying to play such game. The person said
Ẹ gbàgbé ẹni tó ya fọ́tò pẹ̀lú Mohbad ní anywhere. Ìkan tó ṣẹlẹ̀ sí nílé ni kẹ́ focus lé. Ẹ má máa ya bara mọ́.
That is it. So all those person,
Má lọ ya bara ẹ ìgbà tí màá lówó olúwa
that person
Now I understand.
mọ̀.
I understand now.
is that person is a total distraction. A total distraction. So that is why nobody is giving attention, because the person did not even post the picture. They even ask him that, okay, just blur your face, post that picture of you and Mohbad. Nothing of such. So may God continue to be with us.
Wọ́n rán yẹn wá ni. Wọ́n rán bọ̀bọ́ yẹn wá ni.
So wọ́n rán bọ̀bọ́ yẹn wá ní láti distract àwọn èèyàn.
Èmi ṣáà mọ̀ pé àṣírí máa tó àṣírí máa tó tú. Ìṣẹ́jú díẹ̀ ló kù
Àṣírí ti ń tú
Ẹ fi kí ló
àṣírí máa
already.
a ti sọ fún yín pé kí Ramadan tó tán, èní ló tán.
ojú àṣebí àwọn náà ti jókòó sórí
Kí lẹ ti wá ẹ
Àṣírí
àwọn.
mọ̀ pé nǹkan tẹ rí ti pọ̀.
ti tú.
A ti jókòó
Ah,
Ọmọ tó ń sá
sórí àwọn.
kò ń ṣe kékeré o. Prime kò kí ń ṣe kékeré, àti rí a lot, àti di a lot mú. May God continue. Even àwọn kan wà tá àti lè sọ jáde to help the case at length. So may God continue to be with us and protect us. So Ọlọ́run ní fi wá sílẹ̀. No problem, Prime Boy. Gbáyìí ọmọ ìyá mi, you are safe. Mi àti ẹ máa sọ̀rọ̀ after program yìí, a máa mọ bá ibi tá a ti fi tó fẹ́ gbé mi lọ ṣọdún lọ́la. Àjọ wà ní.
Lọ́dún kẹ́ ẹ ní káwọn tí ń tẹ lion sí ibà iná jáde ká bá wọn tọ́jú ẹ̀ sínú.
Ok, kàn tẹ lion sí ẹ náà, kò tiẹ̀ ọkọ lọ bá wọn tọ́jú ẹ̀ sínú zoo.
Ah, kí ló ń ṣe wọn ọ̀dẹ̀ ṣe wọn.
Ok. Mummy Detola, Mummy Detola, I cite you at the comment section. You're saying something which ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ mà mi.
Sorry, Fama. Bàbá mi, báwo ni?
Ee, pẹ́pẹ́yẹ máa pa lọ́la.
You are okay ma, mo wà okay ma.
Àlàáfíà ló wà.
Ah, mo ń try láti wà okay. Mo ń try láti wà okay.
Ẹ a máa sọ̀rọ̀, mi ò tí gbàgbé o.
Oh,
A máa sọ̀rọ̀.
that's what I want to remind you.
Yeah, we'll talk. Màá fi mo tọ́ mi mọ reason tí mo tẹ̀ ṣe gbàgbé, but màá fi nọ́mbà mi sínú inbox ẹ àbí kó fi tẹ títí ẹ sọ́dọ̀ mi. Prime, báwo ni Ibrahim?
I will do one just now.
Ta ló fi pẹ́pẹ́yẹ bá mi ṣeré yìí? Sàlámù alékùn mà.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatu.
Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú yín o.
Aláwọ̀ àmì àtiwọ́ náà àti mọ́mí àti dáàbò.
Ọmọ yín ò ní rógun àkóbá àtàdábà o.
Àmì Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa ṣe ẹ́ lórí yọmí lágbára Ọlọ́run. Good afternoon and good evening to everybody on the platform.
Ah,
Prime, mo ní question kan fún ẹni bàbá mi.
ah, mo gbọ́ mọ́ mi.
Girl nurse yẹn, mo mọ̀ pé orí ìgbà tó, mo mean, I mean, orí ìgbà tí ẹ wà níbẹ̀ yẹn. Mi mọ, jẹ́ kí n word question yẹn, bí bó ṣe rí yẹn, ṣé èèyàn tó, I mean, I'm asking about the nurse and I just wanted to know reason, àbí ṣé o kí ni reason tí ò ṣe wà accessible? O ò mọlé ẹ̀, o ò mọ̀nà ẹ̀ ná, I think, but why tó ṣe wà incommunicado, why téèyàn ò ṣe lè rí, ṣó sì máa ń lọ sign?
A ṣe bá ìpàdé kóòtù lánàá náà.
Ah. So why táwọn èèyàn ṣe wá ń sọ pé àwọn
Ọmọ ọlọ́mọ kò sá pamọ́ ẹni tẹ́ bá wálẹ̀ ṣèbí online picture ni online ni gbogbo yín ti ń wá nurse ṣe wá nurse rí life ni.
ẹ̀gbọ́n mi? Because I don't know why everybody is saying that they can't get the nurse, and if she goes to go and sign, why is, I mean, somebody should be there that should be able to, especially any to the person that actually bailed her out, they should be able to.
Nurse ò sá lọ, ìbóyìn ń lọ sí police station náà. Nǹkan ẹni tó yìí ń lọ tó lọ ń sign ṣó sá lọ ni? Kò sá lọ náà hàn dẹ.
So she still signed.
Everybody yìí ń sign now, everybody ò sá lọ, kò sẹ́ni tó ń bọ̀. Àwọn tá a rí la rí, àwọn tó ti fi wá bojú tó bọ̀, àwọn gangan ló yẹ kẹ́ kọ́kọ́ wá jáde náà.
Àwọn wo ló ní ká wá jáde yìí?
Ah, ẹ̀yin náà mọ̀ bóyá ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ kó má tún ní petition petition.
Burú ọkọ. Kò burú ọkọ mi, jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ àfilẹ̀. But I mean, I wanted, yeah, that's what I wanted to ask you, that does the nurse, does she still go and sign? Because I don't understand why they're saying they can't get a hold of her.
Ah, nurse ọmọ ọlọ́mọ tó ń fojoojúmọ́ gbàdúrà tó fi ń ké Ọlọ́run á jẹ́ àṣìṣe gbà iṣẹ́ tó máa pa wá àbí iṣẹ́ tó máa rán wa lọ sí ká má bá wọn dáwọ́ lé.
Amen. Amen.
So it's not easy.
Allow me.
Ah,
I know, I know, I know.
òun wò bí òun fẹ́ lọ ṣiṣẹ́ tó ṣẹ̀ wọ school ni wọ́n dẹ̀ pè fún iṣẹ́ kan.
Òun gbà bóyá máa ń sọ̀rọ̀ nínú cell gan-an, ó ní òun wọn send picture yẹn tóun fẹ́ wá treat, òun ní kó tiẹ̀ send picture ọwọ́ yẹn, wọ́n send ẹ̀. Ìgbà tó débẹ̀ lọ́sẹ̀ yẹn rí pé is Mohbad. So
Yeah, because
reaction ẹ̀ ńgbà tá a wà nínú cell gan-an, ó fún mi l'answer tí mo need. Torí nígbà tèmi gan wà nínú cell, I study everyone. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwa tá a wà nínú cell yìí sẹ́ kò ń ṣàwa ló yẹ ká wà ńbẹ̀. Ẹ get? So àwọn tó yẹ kó wà ńbẹ̀ yẹn gan, wọ́n fẹ́ kọ́kọ́ lo àwa fi bojú. So wọn ò mọ̀ pé ó máa padà yíwọ́.
Àwọn tó wà tó yẹ kó wà níbẹ̀, wọn kó wọn síbẹ̀. Yeah, you're right.
Wọn ò mọ̀ pé ó máa yíwọ́. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó ń fight fún justice náà lọ́yìn pé ó ń lọ fast síàsíà.
A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run. Just continue to hang in.
Kò ní rẹ̀
Kí ló wí?
Mo ní kò ní rí àwọn tó ń wá justice sẹ́ẹ̀.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ìwọ náà, Ọlọ́run á ṣe ẹ́ lórí Yọmí kalẹ̀ lágbára Ọlọ́run.
Ah, èmi orúkọ tọ́lọ́run ti fún mi, orúkọ tọ́lọ́run ti fún mi.
Ẹrù tí ò ń ṣe tiẹ̀. Ọlọ́run
Daddy mi gan pé ọtí mi gan sọ pé mo ló ti rí orúkọ sáílẹ̀ mọ́ra ẹ̀, ṣé mo fún ẹ lórí Yọmí ni?
Ah,
Ah, orúkọ tó bá wùn ni là ń jẹ́ lẹ́yìn òde. Orúkọ yẹn mo fẹ́ràn.
jẹ́ lẹ́yìn òdì, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ lórúkọ orúkọ máa ń ròyàn as well, so it's a new name
Orúkọ tó Ah, Àrífà Àrífà ti Àrífà ò sanwó orúkọ, Àrífà gan ti ń jó orúkọ yẹn lò mí láìkí ẹ o. Ah,
Anyway, Yeah, Allah will continue to bless you and be your guide. My bed, èmi á pè ẹ́ later.
Inshallah.
Yes, sir, later.
Okay, mommy.
All right, dear. Take care.
Take care,
Yeah. Alrighty.
Thank you so very much, Mommy Detola. I really appreciate that.
Arifa, Check inbox nísìn.
Oríyọmí lorúkọ ọmọ wa. Yeah, mo tiẹ̀ ti drop message fún yín already.
Aha, okay.
Àrífà ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Arifa, you too. You too. Thank you for all you do. Thank you for all you do. Ò ní ṣìṣe, ò ní ṣìrìn, ò ní rógun alákòóbá lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹrù tí ò ń ṣe tiẹ̀, wọn ní dìímọ́ gbogbo yín lórí lágbára Ọlọ́run. Àwọn ọmọ tiwa náà ò ní rí.
Inshallah.
Àmín.
And everything you're doing, God will. Don't worry. Wọ́n ní tí when how do you say this?
Uh-huh, God protection ti fẹ́ pa mí.
When a short person, when a short person does you a favour, tó bá ṣe oore fẹ́yàn kúkúrú, ó lè jẹ́ èèyàn gúngùn ló máa sọ fún ẹ. Aláàánú ò ní jìnnà sí gbogbo yín lágbára Ọlọ́run. Ìtàwa náà. Ọlọ́run á pẹ̀lú yín, Ọlọ́run á dá àwọn ọmọ sí fún yín.
Àmín o, àmín ya Allah.
All right, darling. Take care.
Ṣé mommy?
Thank you so very much, Mommy. I really appreciate your effort. Thank you, thank you, thank you. May God continue to be with you and everybody. Yes.
Pẹ́pẹ́yẹ lè tún pọn ọmọ ni. Ṣé pẹ́pẹ́yẹ tó pọn ọmọ máa ń wà ní ẹgbàá mi? Allah.
Oh, serious, right? That is Oriyomi for you.
Àrífà àná yẹn, ó dàgbà pè mí lánàá náà. Gbà mo wà kóòtù nìyẹn náà. Gbà tí mo wà kóòtù lẹ pè mí náà.
Ara rò fún mi náà.
Mo kàn fẹ́ já yín.
Ara rò fún mi náà ni.
Tó ti bá lọ ní mo wà kóòtù sí mi ní mo bá rí fáwọn ayé dé kóòtù yẹn.
Àmà wá o, má gọra ẹ o, má wá o. À tó bá sọ bẹ́ẹ̀, má wá o.
Lẹ́wọ̀n ra wa lọ.
Mo tiẹ̀ ní béèrè ní tó ṣẹlẹ̀, I go just dey come ni o, má wá o.
Ọlọ́run sẹ́.
Àmà wá o. You think say that day wey dem detain you, if you pick my call as I dey call, you think say I no go come?
Ah, ọjọ́ yẹn lọ fún àgànṣe ẹ tọ́wọ́ ti ẹ̀wọ̀n èèyàn ń ṣe ẹrú, èèyàn á fi tọmọ jẹ ni, èèyàn ti ṣiṣẹ́ jẹ́ wíwá.
Ọmọ màá wá o. I go come that day o. Eh, I no dey joke, I go come. No problem, Prime Boy. Thank you so very much. Olórí ẹbí official, ṣé ti wà available, sir? I'm not okay.
Yeah,
Ẹ káalẹ́ bọ̀dá mi, ẹ kú àtàárọ̀.
Àrífà,
Ẹ ṣí ẹ̀ nǹkan.
Ah, àjọ ń ṣiṣẹ́ ni. Kọkùnrin réjò, kóbìnrin réjò, kéjò má ti lọ ni. Ọlá pé mo ṣe join yín padà ń sìn ni. Because mo sáré record.
Ah, bàbá, a máa jẹ́ kéjò lọ o, a máa pa àkọ́nú àwọn èèyàn yẹn ni o. Èèyàn burú jejò lọ.
Kóbìnrin réjò, kọkùnrin réjò, kéjò má ti lọ ni.
A máa jẹ́ kéjò lọ sẹ́ ẹ̀ lẹ́yìn ká para wa mẹ́.
Kápá ẹ̀. Prime Boy, how are you?
Ọkùnrin burú jejò lọ, I'm fine.
Tó wà pa.
Èèyàn burú jejò lọ.
Ẹ Àrífà, mo ṣẹ̀dé padà síbí báyìí, jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀ náà. I'm coming back for my submission. Submission mi wà powerful gan. So inú mi dẹ̀ dùn tí Prime Boy wà níbí báyìí, so ó máa jẹ́ kí n lè kí n submit submission mi dáadáa. Jẹ́ kẹ́lòmíì sì sọ̀rọ̀ náà, mo sì wà níbí báyìí. Àjọ wà náà ni.
Thank you so very much, Bọ̀dá mi. Thank you. I really appreciate you. Àwọn Princess MJ, they don dey dash me my pepper here. Very soon I'm going to my ta ta.
Àyíbá tí ó gbà rẹ̀ lẹ́ ń fún pẹ́pẹ́.
I'm going back to
Woman's kitchen.
Prime, mo tún ti bẹ̀rẹ̀. Must all the world know? I'm going back to my ta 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 fáwọn fake niggas. Let me go to Big Gold. Big Gold, do you have anything to say? Big Gold and Network five and six.
Hello, good evening. Mi ti mọ̀ pé mo ti wà lókè gan. Ó ti sú mi, I don't understand. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Àrífà, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́, à ń gbọ́ yín clean and clear.
Ẹ ẹ̀hẹ́n. So nǹkan tẹ́mi fẹ́ sọ ò pọ̀. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé wọ́n ní téèyàn bá ṣe nǹkan burúkú tó kó sínú for how many years, ọjọ́ kan ọjọ́ kan náà ni gbogbo ẹ̀ máa jáde. Ọlọ́run dẹ̀ ṣe, gbogbo ẹ̀ tí ń jáde ní ìsìn. Àti ń rí bí ọ̀rọ̀ àwọn tó farasin sí lábẹ́ gan-an tí wọ́n pọ̀n sẹ́yìn, àwọn gan tún ń sọ jáde nínú gbogbo àwọn nǹkan tó ti ṣe. Wọ́n ní olóòótọ́ ò ní kú sí ipò ìkà. Ẹni tí ò ṣẹ̀ kò ní jìyà ẹni tó ṣẹ̀ lágbára Ọlọ́run. Nǹkan tí mo mọ̀ nìyẹn, tí ò ṣẹ̀ ní jìyà ẹni tó ṣẹ̀.
Àmì o.
Ẹ̀hẹ́. So Prime Boy, what I will just say is, okay, bí irú ẹni tó ló wá ń sìn tó ní Prime Boy sọ báyìí báyìí fóun, Prime Boy why on a bike. The only thing tèmi kan máa sọ ni pé gbogbo èèyàn tó bá ti wá bá Prime Boy kọ́ ni Prime Boy, but you just relate normally, but don't discuss anything deeper with them.
Ah, discuss wọn kàn ń wá topic ni.
Mo kàn èmi kàn ń sọ ni, èmi kàn ń sọ ni because àwọn èèyàn burú.
Ah, náà.
Àwọn èèyàn máa tọ, wọ́n máa sọ nǹkan míì, wọ́n á ti ọ̀rọ̀ míì sí èèyàn lẹ́nu láti lè gbọ́rọ̀ ni. But èèyàn lèèyàn gbọ́dọ̀ lo number six èèyàn láti fi máa watch, láti then play along.
Wọn àti ẹ̀ wọn sẹ́ni tó ti ọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu any day. Àbárífáṣẹ́ òun ò tiẹ̀ sọ anything lẹ́yìn this nurse. A dẹ̀ ṣèrànlọ́wọ́ ni torí wọ́n náà owó làwọn wọ́n lówó làwọn fi wá picture yẹn.
Because ó yà mí lẹ́nu nígbà tí mo tún ń gbọ́ pé ń sọ ọ̀rọ̀ ẹnìkan gun bike. Mo dẹ̀ ń sọ, mo ní níjọ́ yẹn nígbà tí Prime tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ gan, from the beginning Prime Boy ò sọ̀rọ̀ bike. So why ibo lè ọ̀rọ̀ bike tún ti wá tí wọ́n fẹ́ máa jáde? But to God be the glory.
Báìkì kọ́.
Èèyàn tí ò ṣe aburú kò ní jìyà fàburú. Ẹni tó bá ṣẹ̀ ló máa jí ìka tó ṣẹ̀ ló bá máa gé. Lágbára Ọlọ́run, èèyàn kan ò ní fẹ́ nìkan dín nǹkan fún fúnra ara ẹ̀.
Ah, àwọn òwe yẹn ò ṣiṣẹ́ mọ́ o. Àwọn ẹlòmíì máa ń jìyà, èèyàn máa fọ́ lọ́hùn lẹ́nu.
Ẹ̀hún náà ni Ọlọ́run náà lèèyàn máa follow.
Ah, àwọn òwe yìí mi jẹ́ fẹ́ràn rẹ̀.
Pẹ̀lú agbára Ọlọ́run náà ni.
Ẹ̀ẹ́n, tí wọ́n bá ti dọ́lọ́run mú, ẹ̀ẹ́n máa fi síwájú.
Yeah, pẹ̀lú agbára Ọlọ́run náà ni.
Ah,
So èèyàn ò dẹ̀ ní fira ẹ̀ lẹ̀. Èèyàn ní fọlọ́run lẹ̀, kò dẹ̀ tún ní fira ẹ̀ náà lẹ̀.
tẹ bá dé cell, mọ́mì, tẹ bá dé cell, àbí Ọlọ́run jẹ́ ẹ dé cell, tẹ kàn lọ visit wọn, àwọn máa ẹ máa rí pé àwọn èèyàn tó mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló pọ̀ jù ńbẹ̀.
Àìmọye dáadáa.
Ọlọ́run.
Dáadáa dáadáa.
So kọ́lọ́run máa ń jẹ àjìyà oníyà ni.
Dáadáa. Òun náà ni mò ń sọ pé Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run ò ní jẹ́ ká jìyà ìyà àìmọ̀dí, àbí kẹ́nìkan ṣe aburú kó wá tì sórí èèyàn.
Ah, àwọn èèyàn tó pọ̀ ńbẹ̀ ni o.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní gbà fún wọn mọ́ lágbára Ọlọ́run. Ìwọ̀nba tó
Inshallah,
Amen.
kù, Ọlọ́run, ìwọ̀nba tó kù yìí, Ọlọ́run máa yọ ẹ́ pátápátá as long as tó ti mọ anything pa ẹ̀.
ẹlẹ́dàá Inshallah, kúdàtúlà.
So ẹni tó jìyà, ẹni tó ṣẹ̀ ló máa jìyà ẹ̀ṣẹ̀. As long as tí a dẹ̀ ṣe wà láyé yìí, gbogbo ẹni tó mọ̀ nípa ikú Mohbad àtàwọn tó gbọ́ tó mọ̀ nípa ẹ̀, tí wọ́n ń parọ́, tí wọ́n ń gbè lẹ́yìn ẹni tó mọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn, gbogbo wọn ló máa tọ́rú ẹ̀ wò lágbára Ọlọ́run, because wọ́n fi bàbá oníbàbá tó wọ́n á fi bàbá oníbàbá ṣe yẹ̀yẹ́ káàkiri.
Inshallah.
Ẹ̀yin olórí burúkú wọn náà ló tún sọ pé bàbá ò mọ̀ kankan pa ẹ̀, wà mọ̀ bàbá ò mọ̀ kankan pa ẹ̀. Ẹ̀dẹ̀ tí ẹ ti fi bàbá, ẹ ti fìtìná tì bàbá láti lẹ̀. Gbogbo wọn ló máa tọ́rú ẹ̀ wò lágbára Ọlọ́run. I just believe that, because èèyàn ò lè mọ̀ pé nǹkan báyìí, ó mọ̀ pé ibi báyìí ò báyìí kọ́ ni dúdú ni kinní, ó dẹ̀ ń pè fáwọn èèyàn ní red, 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 ó dẹ̀ ṣe ń stand on it pé red ni. Tó bá yẹ pé bọ́n ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni wọ́n ti lọ lu bàbá pamọ́lé, wọ́n fi ṣe máa lu bàbá yẹn pamọ́lé nìyẹn for nothing.
Ẹ mọ ìgbà tó lọ káwọn parents tèmi mọ́lé lórí nǹkan tí mi ò mọ̀ pa ẹ̀, Ọlọ́run ló yọ mí.
Òun náà ni mò ń sọ bí àwọn èèyàn ṣe burú bẹ́ẹ̀ yẹn.
Nípa àwọn àwọn boys tó wà níbẹ̀ òṣèré náà.
Ah, Ọlọ́run á máa ṣàánú wa, Ọlọ́run má jẹ́ ká bá olórí burúkú tó papọ̀. So that is just what I will say.
Amen. Arifa ńlá o.
Arifa, submission mi ti wà okay báyìí.
Arifa, you and Arifa, you and Prime Boy.
Mo ti
Movie tẹ́lẹ̀ fẹ́ ṣe ń kọ́. Ẹ ti sọ wánu ẹ̀ ṣe mọ́ ni.
Àrífà ló ń sá Àrífà ní ká fa Àrífà ṣe ẹni tó gbá gíláàsì Prado, òun ló ìyẹn ní ẹ ló ń dá wa dúró báyìí, ẹni tó máa gbá Prado lẹ́sẹ̀.
Mi mọ bí èèyàn ṣe máa gbá gíláàsì Prado tí ọwọ́ ẹ̀ṣẹ́ tó dì kò sí nǹkan kan tó ṣe lẹ́ṣẹ̀. Ẹ̀kẹ́ṣẹ́ ò kò bó, kò sí kankan.
Àrífà
Wọ́n kàn ń tanra wọn jẹ.
ẹ máa gbá Prado lẹ́sẹ̀ ká ṣe múvì wa.
Oh, somebody is saying here that today is Olaide's party, birthday.
Really?
Ah.
I've not even seen Olaide today o. Mi tiẹ̀ tí wà Olaide rẹ̀ rà.
Yeah, they said today is his birthday.
And I don't even know, and he's not even telling anyone.
Wow, that's
Olaide, happy birthday o.
Ẹ má dá Ọláìdé lóhùn, Ọláìdé máa ṣe coded coded coded.
Ah, that means We are going to host you tomorrow to celebrate you, even though it is going to be an hour.
Ó máa open camera, ó máa jó fún wa.
He deserves it.
We will host you, even though it's going to be an hour tomorrow. Olaide, may God be with you.
Happy birthday to him o.
Happy birthday and more, more, more years to come.
Happy birthday. More of God's blessings in your life.
Amen. Happy birthday, Olaide.
Amen.
Many happy returns.
Someone else can take over.
Àwa tá a parí àwẹ̀ lẹ́ni ẹ̀ wish wa ò ń pé ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o.
Happy Ramadan, Prime Boy. Ẹ̀mí á gba púpọ̀ ẹ̀ o.
Ah, ẹ̀mí tó gbà á, la dúpẹ́ pé ẹ̀mí tó gbà á ló làjá.
Torí àdúrà tá a ṣe fún justice ló pọ̀ jù nù ẹ̀.
Tó ṣe pé wọn ò fẹ̀mí wa ká, wọn fi ẹ̀mí àwọn tó gbà á, wọn fi ká àwẹ̀ ńlẹ̀. Olúwa,
A dúpẹ́ fọ́lọ́run o.
Olúwa ṣeun.
Káṣírí àwọn ọlọ́tẹ̀ tú, káṣírí àwọn ọlọ́tẹ̀ tú
Alhamdulillah.
So ẹ̀yin tẹ́ ẹ gbà á náà, Ọlọ́run tún máa fún yín ní okun àtagbára, á tún fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí láti fi ṣe ní ọdún tó ń bọ̀ nínú ọlá, nínú ọlà, nínú ayọ̀
ló tó àdúrà tá a pàjù nù ẹ̀. Àmín o. Ṣáàlà. Àwọn àṣẹ làwọn ará Prado tuntun.
tí à ní sí nínú ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Ṣáàlà.
Àmín ya Allah. Àmín.
Jẹ́ kó gbogbo ń fi òun fi ìyá àti fi àti dàfi sẹ́yìn tí ẹni faṣọ.
Àní kí mọ́tì tó tán sẹ́, àwọn tó máa pọ̀ nù sẹ̀lẹ̀ wà wọ́n máa pọ̀ sí àṣẹ à.
Lágbára Ọlọ́run.
Wọ́n máa pọ̀ jẹ́ pé màá
Yeah.
Well,
tẹ̀ máa lọ máa gbóúnjẹ, mi ò lẹ́yìn òdì kálá tó yẹn, màá yìí lọ máa gbọ́ tẹ̀ gbóúnjẹ wá fún àwa, máa gbóúnjẹ lọ fún àgbàdo tútù, àgbàdo tútù lọ́ máa jẹ tí wọ́n máa wọ̀ ni.
No problem, Prime. Let me let you go.
Yóò ṣe gèlè máa pẹ̀lú yín.
So I don't want you to say I don't want you to say too much.
Up.
Thank you so very much, my brother. May your days be long. Tí n bá nídìí ẹ̀ máa pè ẹ́.
Ṣáàlà.
O ṣé gan ọmọ ìyá mi.
Mo lè ó yá nà ẹgbẹ́.
Amen. Take care, Prime Boy.
Take care, ma.
Yeah. Ó dàbọ̀. All right. That is that. On that, because of that, for that. Well, I don't even intend to bring much people to the platform because I would have closed earlier. There's a call I'm supposed to be attending to that I'm pending, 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 and I no get choice. I must attend, either I like it or not. Vegetable Island, do you have anything to say before we go today? Where are my gifters? Where is my pepeye? Where is my lion?
Hey Arifa, I hope you're okay. Arifa, I didn't come up to say too much, and I hope I'm not asking too much of you. Please, I know it's not your duty to do this, but can you, how can I say this? Can you please tell Baba not to come on live? I know he's a grown man, he can do what he wants, but I really don't enjoy going on a live and hearing people speak to him anyhow for his own mental health. Please, please. I know I'm asking too much of you, Arifa, but honestly, I don't want to hear anyone discussing any rubbish.
You're not asking for too much. Not at all. It is what is. I think it is what it is. I can do that, and I will try my possible best to let him see, and I will try as much as possible also to know who are the people, because one thing I know about him so far, to be frank, is that Mr. Joseph Aloba doesn't go out without seeking advice. I know that too well about him. He will and he must have ask one or two who ask him to go. So I will try to know those and why.
Arifa, Arifa, wait, wait. I was on that live before I came up the panel here. He was on the phone with a lady. I don't know if she's called Joy on a certain platform. And the lady was on the phone with him trying to let him speak to the host, but the communication wasn't going through well because of Baba's reception network. So she requested for Baba to come on that live, and Baba said yes, he was coming. So he came, and I think he didn't stay up to like 2, 3 minutes. He dropped because the tone of voice the host used to speak to that man is like he's his child. Vegetable was there, isn't it? Vegetable, so you could bear with me. I was actually feeling it in my heart because even though you want to talk to a man like that, you don't speak in that tone of voice. It's just disrespectful, regardless of what situation, whether it's involving money or whatever. You need to respect him regardless. So Baba dropped. Thank God for that. He dropped, and that was that. So, but I think he shouldn't grant any interview. He doesn't need to explain himself, to be honest. If I'm pretty honest, he doesn't need to explain himself to anybody. Although we are supporting him with his sons to get justice, but if he goes to any platform, the platform, the host needs to respect him regardless, even if you are hot or something is bothering you one way or the other. So that was it. He came off and that was that. So, but
Please, can I buttress what Queen and Vegetable are saying? Arifanla, please. I know you will have the opportunity to talk to Baba. I am actually demanding, if you don't mind. Can you please tell Mr. Joseph Aloba if he wants to say anything, it should come to Justice for Mohbad and not anti-justice. They're the likes of you, of Westo, of Veron, of even Perkins, that he can come on their platforms on this TikTok to come and talk. Number one, that platform that he went to is anti-justice as far as I'm concerned, because they are against some of the things, some of the efforts that you people are actually working on. So I don't know why he has to go on there. You lots, well, some of you have the opportunity to talk to him. So just like Queen and Vegetable has said, if he needs to communicate with us, he should come to Justice for Mohbad platforms. I just got off the phone with, what's his name, Mr. Muyiwa. And I will say for a fact that while I was on the phone with him, that's when he was driving actually. That was when Baba was on that platform. So to that particular one, I don't think he was aware of it. But that being said, please, with the team and you people working with them and then Baba himself, make him understand pé gbogbo platforms kọ́ lèèyàn ń lọ. Make him understand that it's not all platforms that people talk on. Thank you and God bless you.
Thank you so very much, ma. I really appreciate that. I will do my possible best to make sure it works out perfectly. I will ask him to know where to go and where not to. But
In fact, I was even trying to get through to Andy that time to call Baba that I should leave that place.
Is a kind of man that whenever he has been called to order, he usually listen. He didn't act in the sense of I'm an adult, I knows than you do. No, he is a kind of man that always loves to listen to people. Whenever somebody is saying one or two things, he loves to listen. He always loves to listen. So I will try to reach out to him, and I'm sure he will listen. He will listen. He will listen. We might have different ways of saying the same thing. Like I said earlier, we have different ways of saying the same thing. So concerning Papariano, he might have his own different ways of saying things, but God will continue to protect all of us and guide all of us. In as much we are all seeking for the true cause of this movement, let's keep doing what is right and not what is wrong. May God continue to be with us. Thank you so very much, Vegetable Island. I will surely see to that. Thank you very much.
Thank and I hope you're okay, by the way.
Vegetable, I no wan dey talk, you know, before your husband go ask you, you are with that boy that has dada again. I no want trouble. I no want trouble. Ah, olórí ẹbí.
Yes, kẹ.
Bàbá àgbàlagbà, kí ni nǹkan kéékèèké tẹ́ fẹ́ fi bá wa kún ká tó máa lọlé?
Nǹkan tá a fẹ́ fi kún náà ju àṣírí wọn tó ń tú yìí, kọ́lọ́n tún bọ̀ jẹ́ kó máa tú, because mi mọ̀ pé Tọ́lání, bóyá Tọ́lání fowó ṣeré náà ń pè ní omi ò mọ orúkọ ẹ̀, mi mọ̀ pé ó mọ̀ báyìí wípé Wùnmí ń pa irọ́, tó dẹ̀ tún sọ pé Wùnmí ń pa irọ́, tó dẹ̀ máa ń bọ́ síta wá defend irọ́. Ṣé àwọn ò mọ̀ pé irọ́ ó kéré lẹ́gbẹ̀ẹ́ òótọ́? Ẹ wo bó tọ́ ṣe finish irọ́ ń sìn. Ojú wa ń ti àwọn náà àti bọ́tà wa ṣe show, àwọn náà ò lè ṣe, because kì í ṣe pé bóyá justice yẹn nìkan náà bàjẹ́, wọ́n bà Nàìjíríà jẹ́ papọ̀, wọ́n bà system Nàìjíríà jẹ́. Kò ń ṣe justice for Mohbad nìkan ló bàjẹ́ tí àwọn people yìí damage. Wọ́n bà ìlú tó ti bí bàbá wọn, wọ́n bà ìlú yẹn jẹ́. Ìlú tó ti bí ìyá wọn, wọ́n bà ìlú yẹn jẹ́ nítorí ọmọ 23 years, nítorí ọmọ 23 years. Nígbà tí mò ń gbọ́ voice note ti Tọ́lání, àánú bàbá Mohbad dẹ̀ ń ṣe mí, omi dẹ̀ ń jábọ́ lójú mi wípé bàbá yìí dẹ̀ ń jẹ̀yà àìmọ̀dí. So àwọn people yìí mọ̀ pé bàbá yìí ò mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ fìyà jẹ bàbá yìí lásán, wọ́n dẹ̀ rí sí bàbá yìí lásán, whereas ẹ mọ̀ wípé Wùnmí ló pa ọmọ ẹ̀. Ẹni tẹ́ ẹ mọ̀ wípé òun ló pa ọmọ ẹ̀, tẹ́ dẹ̀ wá dúró tì lẹ́yìn, tẹ́ ní káwa fò ká níṣó. Ó dùn mí gan-an, ó dùn mí gan, ó dùn mí gan gbà mo gba voice note yẹn. Mi ò mọ̀ pé irú eléyìí lè ṣẹlẹ̀ in 2024. I then bring ìlú yẹn backward instead of ká move forward. Gbogbo tó ṣe wọn mọ̀, wọ́n fi bàálù yẹn jẹ́ ni. Àánú ìlú yẹn kàn ṣe mí wípé àwọn èèyàn nítorí àti jẹ kó dẹ̀ máa bàálù tán bí bàbá wọn àti ìyá wọn, kó dẹ̀ máa bàjẹ́, kó dẹ̀ máa care, kó máa care. Ah, ó dùn mí gan-an. Torí ẹ̀ mo ṣe wà gba mo gbọ́ voice note yẹn nírọ̀lẹ́ yìí, mo wà short of word pé so kí la wá ń dà ara wa láàmú fún justice tá a bá ti gbà láti jọjọ́ yìí? Tó bá pẹ́ yín tẹ́ ẹ mọ̀ tọ́ tí ì ṣe pé nítorí pé ẹ ti torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ bà nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ jẹ́, ẹ wàá lè jẹ́ nǹkan gidi láyé mọ́, ojú kẹ́ dìdàkudà lórí ilẹ̀ ayé, because ẹ ti torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ bà nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ jẹ́, ẹ lè jẹ́ nǹkan gidi lórí ilẹ̀ ayé. Ẹ ní ìsìn owó tí Wùnmí ń san fún yín, owó olówó tó ń san fún yín, owó tẹ́ ẹ lè ná láàárín ọdún kan, ẹ lè ná láàárín ọdún kan. Ìgbà tá a ṣe Timothy, justice for Timothy, èmi tí mo dúró yìí, wọ́n ná mi láti orí 3 million, wọ́n ná mi dé 6 million. Nígbà tó dé 6 million tí mi ò gbà, wọ́n ní ó dáa, èèlò lèmi gan fẹ́ gbà tí mo rò lọ́kàn ara mi tí mo fẹ́ gbà. Tírú àwọn eléyìí bá rí irú opportunity yẹn, irú justice tá a gbà fún Timothy Adégòkè, a lè rí justice yẹn gbà. Ṣé ẹlẹ́dàá family yẹn wá fẹ́ forgive mi? Ẹlẹ́dàá family Adégòkè, Timothy Adégòkè, wọn ò ní forgive mi tí n bá lọ gbowó lẹ́yìn tí mo betray wọn. Àgàgà ya Timothy Adégòkè tó ti dàgbà yẹn, ṣé irú yẹn ẹ gbọ́dọ̀ ṣépè fún yàn képè má mú yàn? Èèyàn tán pọ́ mọ́ ẹ̀ ní fọnà fọṣu, ní fọ̀nfọ̀nà ìfọ̀nfọṣu, tán pa ní ikú gbóná. The same ikú yìí náà, the same ikú gbóná yìí náà náà pa Mohbad. Ikú gbóná ni Mohbad kú náà, kì í ṣe ikú tó rọrùn náà, ó kú cold death. Ikú gbóná gidi ni Mohbad kú, kì í ṣe ikú tó rọrùn kó lùyàn pa, kò ń ṣe kú kó ẹ̀mí ò easy láti jábọ̀. Kẹ́mi tó bọ́ lẹ́nu èèyàn, ó máa try gan bẹ̀kọ́ tó lè lu Mohbad pa. Ẹni tí ò sick, ẹni tí ò sick, torí ò fọ́ tínú òro, wọ́n lù pa. Ẹ mọ̀ pé gbóná, ikú gbóná ni, ó máa struggle, ó máa bá ikú yẹn fà kó kẹ́mi tó bọ́ lára ẹ̀. Kẹ́mi tó bọ́ lára Mohbad, ó ṣakọṣẹ́, Ó ṣe akọṣẹ́. Ìtorí ẹ̀ lẹ ṣe rí gbogbo àwọn tó wà involve làpá wà lójú wọn. Ọmọ yẹn jagun yẹn, ọmọ yẹn ja ogun yẹn, ọmọ yẹn ṣe akọṣẹ́ ìyẹn lẹ ṣe rí àpá lójú Wùnmí, ẹ rí àpá lójú gbogbo wọn. Ó try ìbẹ omi pọ̀jọ ká lọ ni bẹ́ẹ̀. Mo wá bẹ lọ́hùn fún àwọn tó wà ní involve nínú kinní, kó má pẹ́ kó tó jìnnà kí Ọlọ́run tó túdìí wọn síta, kó má pẹ́ kó tó jìnnà kí wọ́n tó ṣẹlẹ́yà, kó má pẹ́ kó tó jìnnà kí wọ́n tó ṣe ẹ̀sìn. Ẹ̀sìn tó ń ṣe yìí ò tí ì tó, wọ́n sì máa ṣe ẹ̀sìn tó jù báyìí lọ, because kò dáa kí irú èèyàn kéèyàn máa kúkú gbóná nínú ìlú tán bí. Níjọ́ mo ti gbọ́ pé èèyàn kú, mi ò rí accident ní Dublin, mi ò tí ì rí accident ibi téèyàn ti kú rí, not to talk of kán lùyàn pa. Mi ì tí ì rí accident lájọ mo ti wà nínú Dublin, nínú Ireland. Mi ì tí ì rí accident téèyàn kú torí gé tẹ́sẹ̀ gé, mi ò rí rí, mi ò rí rí. Bẹ́ẹ̀ ká má ti sọ èèyàn tán lù pa débi pé màá gbọ́ pé wọ́n lùyàn pa nínú ìlú tó ń work. Ah, wọn ò lè bọ́nú eléyìí o. Wọ́n ṣe mistake a big time. And again, everybody tó involve nínú eléyìí, they are going down, they are going down. Ọba Elégùṣì is going down. Nǹkan tó bá gbà la máa fún un. Ọba Saheed Elégùṣì is going down for this. Ó máa lọlẹ̀ ilẹ̀ pẹ̀pẹ̀. Òun ló máa jẹ́ first ọba tó ṣẹ̀wọ̀n láyé ẹ̀. Ó máa jẹ́ ọba tó ṣẹ̀wọ̀n nílẹ̀ Yorùbá. Tó ọba fún wa ní justice, nǹkan á bàjẹ́. Gbogbo tí wọ́n ń threaten ẹ̀yìn arífá nítorí pé wà igi súnmọ́gi ni o, nítorí pé wà pẹ̀lú wọn ni wọn ò lè bá wa dánrọ́ ẹ̀ wò kán threaten àwa bọ́n yẹn ń threaten yín. Igi súnmọ́gi òun lọ̀bọ ṣe ń yọ̀ o. Igi súnmọ́gi lọ̀bọ ṣe ń yọ̀. Ìyẹn mo dẹ̀ ti sọ pé tẹ́ bá ní nǹkan tó kà yín láyà, àrífá, tẹ́ bá ní nǹkan tó kà yín láyà, tó bá yín lẹ́rù, tẹ́ ẹ lè fọ́ síta, ẹ gbé fèmí ọmọ akọ̀ráyè, màá gbé síta, màá dà síta, gbogbo àwọ̀ gbòòrò lọ. Àwa ní license láti expose ẹni ibi. I was registered lórí blogging tí mò ń ṣe. Tí ẹ bá rí nǹkan tí wọ́n threat yín wípé ẹ lè gbé síta, ẹ gbé fún èmi ọmọ akọ̀ráyè, màá gbé síta tí ò sí nǹkan tó tán lè fìyàn dídòdò, tán ní fi mí dídòdò. Ọba Saheed Elégùṣì, Ọba Saheed Elégùṣì will pay for this. Ìwọ tó bá wà nínú involve nínú ikú Mohbad, you are going down. Get yourself ready pé you are going down. Ẹ máa lọlẹ̀, ẹ máa wálẹ̀. Bẹ́ẹ̀ ṣe lálá yín tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀ gbẹ̀yìn. Ẹ gbọ́dọ̀ wálẹ̀. Ọba Saheed Elégùṣì tó dẹ̀ jẹ́ ring leader, Ọba Saheed Elégùṣì ni ring leader game yìí. Òun ni sponsorer, òun ni producer, òun ni marketer. Ọba Saheed will go down for this. Ó ṣú ọ̀bàjẹ́ tí wọ́n bá fún wa justice, tí ọba Saheed ò bá lọ sí cell, kò lè jẹ́ ọba tó níyì mọ́ láwùjọ, kò lè níyì mọ́. Ibi tó bá dé, àbùkù ni. Ṣé mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ? Jẹ́ kí n fẹ́ lómi láàyè kó sọ̀rọ̀. Thank you very much. Mo really appreciate the opportunity. Mo ní tèmi náà wo show. Thank you very much.
Arifa, you kept me waiting since until you allow Prime Boy to leave.
I'm sorry. You later dropped. I was looking for you. I even checked the comments. I didn't see you. I'm very sorry. You can put forward your question, and I assure you, Prime will surely answer you.
The question I want to ask, this question has been lingering in my mind for quite some time now, because from the statement Prime Boy made when he was arrested, he said he and Mohbad had a fight on it. I don't know whether he's on his way to the party or on his way to the party, on his way from the party, or on his way to the party. If they had that fight, what is the cause of the fight? Because I understand that Mohbad later forced him down from his vehicle. Nobody has actually told us exactly what transpired between two of them that causes that physical combat between two of them. So I wanted Prime Boy to have shed light on it, to tell us what we don't know.
What is the cause of that fight? That's point one. And information that I also heard was what you cleared the other time when they said they later saw Prime Boy carry bike go to Mohbad's house. He has cleared that one. He was not in the picture at all. He was not in the picture because from all indication, the fight the Mohbad had with Prime Boy inside the vehicle, after dropping Prime Boy, there was a carryover of that fight till they got home before the CCTV becomes inactive. It could also be a leading answer to also shed more light to what could have caused the death of Mohbad. From what we saw, it's like there was a physical combat again in the house. There was a physical combat again in the house because those boys we saw in that Lexus shouting, "Mohbad is dead, Mohbad is dead," before Mohbad moved the body, those guys' face looked like people that have gone to fight lion. So that shows that there have been some physical combat again after Prime Boy left. So, but that thing has a genesis and it definitely has a revelation. So at least Prime Boy can also tell us his own side of the story. And from that way, as detectives, we can now go ahead and say, okay, fine, leading way. This could have caused this, this could have caused this. But one thing that we all know from Wumi's statement that she was in the kitchen when it all happened. Your husband is being murdered in the house. You are telling us you are inside the kitchen cooking Indomie. For who? Only God knows who. And you are there in the house. That means you were there in the house when it all happened. You must have had a leading answer to what could have happened to that boy inside the house before they do a local embalming for him. That is for Prime Boy.
Hello,
And the guy that went ahead to do local embalming.
What is the question for Prime Boy? Go, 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 go. Because you
The question for Prime Boy is what I've asked. What leads to the fight, the physical combat that Prime Boy had with Mohbad before Mohbad dropped him from that car? Why they were, I don't know whether it's on the way to the show or after, on the way after the show. I don't know when that happened. But from what Prime Boy said, he said they have some fights.
Prime Boy didn't fight.
So what is the cause of the fight? Prime Boy have not been able to tell us.
All right.
So do you want to shed light on that?
Thank you, Kalu Jeremiah. Kalu Jeremiah. I will answer that question, but before answering that question,
Yeah.
Before answering that question, I will do little comparison because something run through my mind. And the person I will ask about the comparison are two. Let me first of all ask Olórí Ẹbí. Olórí Ẹbí.
Yes, sir.
Yeah, I want to answer that question conveniently, but I want to do comparison. Am I allowed, sir?
Not deep.
Please go ahead. At least to shed light.
All right.
Go ahead. Don't go deep.
All right. All right. Thank you. I want to ask the speaker himself if I am allowed to do comparison, and he said I should go ahead. All right. The comparison I want to do is this. I want people to listen very well. I want you all to listen and listen very well. Please listen and listen very well.
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, that the manager called me that how far lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show what we have on the
All right. I literally love to do little comparison. I might be wrong, and I want more clarity so that I can answer that question conveniently. Yes. So I can answer the question conveniently without buts or maybe. Mr. Kalu Jeremiah, please unmute, sir.
Yeah, I'm listening.
This voice of yours Exactly like Lifestyle.
Sounds exactly like Lifestyle.
Lifestyle, how do you mean, please?
Lifestyle, one of Mohbad's dancer.
Lifestyle, one of Mohbad's dancer.
Well, I'm not. I'm a media personality. I'm an online personality, OOP.
If you don't mind, can you open your camera?
If you don't mind, can you open your camera?
I've been trying to open the camera. It's not even coming up. I don't know what's going on.
I think you are above 1,000 followers, right?
I think you above 1,000 followers, right?
Yeah, probably that's the reason why.
No,
Somebody just told me that today.
you're not up to 1,000 followers.
You're not up to 1,000 followers.
Okay. So that's the reason, Abi.
Yes.
Yes.
Okay. No problem. Let's go ahead.
Once more, once more,
Once more, once more,
I want people to listen to your voice
I want people to listen to your voice
why I still come out to play
All right.
while I still come out to play Lifestyle voice out again.
Lifestyle voice out again.
Okay.
Please, Mr. Jeremiah,
Please, Mr.
I want you to just
Jeremiah,
Yes.
repeat the question in one word.
I want you to just repeat the question in one word.
The question I asked initially is for us to have a leading answer to what later happened. What transpired between Prime Boy and Mohbad that resulted to the physical combat they have prior to when Mohbad dropped Prime Boy from the vehicle? Because he said he later dropped him, he had a physical combat, he had to drop him, and the Mohbad drove off. What is the cause of that fight? That's what we want to know. That could serve as a leading answer to what later happened at home.
All right, I want you to mute, Mr.
All right, I want you to mute, Mr.
Thank you. Now I want people to listen to the voice of Lifestyle once more.
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, that the manager called me that how far Lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show what we have on the 13th. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. SI. She was like, ah, I don't try reach. I will try and reach him, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank because I did my side. I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darusha's elder brother. Say, ah, wetin dey happen for house? So this one, this one. I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call him because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now try calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling, calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, ah, how far now? Say you dey house. That one say it's just they come from bank.
All right, I only want that to come out. I will prepare to believe that just sounds alike because yet I will find it difficult to believe that Lifestyle will come up with a different account to question what Prime Boy said or not. Well, first of all, let me correct your narrative, Mr. Kalu Jeremiah. The narrative,
Arifa, if we want to make it sure we can kukuma follow him, let him open the camera. If that's going to be okay. Ah, Abi now we are here. We are follow.
Queen, Queen, how many people does he have?
He has 4,000
He has about 400,
and 50.
456 followers.
I think he needs about 500 and something,
Can you do that
No, he needs less than that.
I guess.
In Nigeria, you need less than 1,000.
for me, please?
No, it must be 1,000. It must be a thousand in Nigeria.
It has to be a thousand.
Don't worry, we go Follow is free of charge.
It has to be a thousand.
Don't worry. Oh yeah, let's start following. Free of charge. It's free of charge. After we finish, we go and follow him back. You can unfollow him. No wahala.
Follow and unfollow.
I that's so now we
Why people are doing that? The issue is at times voice may sound alike. I've put a man on a panel with Westo that their voice really sounds alike. I only need clarification. That is it. Please mute Mr. Kalu. I said I would love to correct your narrative.
I think he has received the call. He's going.
So, like I said,
Oh, Arifa, comment section said you should ask if it's Yoruba or Igbo.
I want to Mr. Kalu, I don't think does that has anything to do with this? I don't think so. Whoever is under the tent, we don't care. But if it's his lifestyle and disguise, it will be painful. I would have loved to engage him a bit, but let's put that aside. The major thing now is this. Let me correct the narrative. The aspect of Prime Boy going home with Mohbad, Mohbad now drop him inside the vehicle. No, that is not right in any way. The issue is Mo and Prime doesn't have any fight from home. What transpired between Mohbad and Prime Boy at the show was Mo trying to express himself when he's engaging in issue with Wunmi, his wife, and Prime Boy is trying to tell them not to do that outside. Prime is trying to tell Mohbad not to do that outside. And at long run, Mohbad gets flared up like, why are you prognosing into this issue? Are you the one that will tell me how to live my life? Alaye, you guys park well. And that is exactly what Prime said that. Then Mohbad was angry and asked him to get down from the car right before they leave the show. And immediately he chased Prime down. Prime decided to walk straight to the host, the chief priest. And at long run, he was asked to wait. And the priest walked out. Maybe Prime is thinking the priest is going out to talk to Mohbad and to settle the issue between Mo and his wife and him. And all of a sudden, the issue got out of hand. They did not go home with Prime Boy at the show at all. Not that they got to a certain point and they parked the car and asked Prime Boy to come down. No. The incident is they did not even leave the venue with Prime Boy at all. And you asking what caused the fight, what are they dragging? The issue between Prime and Mohbad is just because Prime is trying to settle the thing between Wunmi and Mohbad. The ongoing argument, the fight between CY and Mohbad is what Prime is trying to settle. Then Mohbad gets angry and chase him out of the car. That is just it. Mr. Kunle, Kalu, sorry, Mr. Kalu Jeremiah, are you settled now? Jeremiah. Settled now?
Ẹ ti fẹ́ sọ mí di Yorùbá àbí?
Ṣé ẹ kì í ṣe Yorùbá ni?
Mr. Arifa. Arifa is not calling Carlo as Kunle.
Yorùbá ni.
I'm not to Ohafia in Abia State. But I was born and bred up in Ibadan.
Okay. Oh, that's nice.
So that's why I understand Yoruba language.
Oh, that's nice.
I work with the media.
Hello, Arifa, that is lifestyle. Don't let him to be playing you. You these small children, we are not fool. Idiot. That is lifestyle. Don't let him to be playing you. You, we are not fool.
Wait, oh, madam, wait, wait, wait.
Idiot.
Don't
Hello, madam. I am not. I don't even know the lifestyle you're talking about.
T-Babe, T-Babe,
talking.
Can you do me?
T-Babe, don't insult anybody.
Can you do me a favor? Wait.
Don't insult anybody. Please, don't insult anybody.
Can you do me a favor?
Let's just move accordingly.
Don't insult anybody.
Can you do me a favor?
Let's just move accordingly.
Open your camera.
Arifa,
Open your camera.
I have told you the reason now. I also want to be online the way everyone is online like this. I want to be there too. That's why I've asked Arifa to bring me online. Now, what I want to do, the lady that just insulted now, can she hide me on my WhatsApp? Can I call my WhatsApp number now so she can do a video with me right away?
Lifestyle, you okay?
Is that okay?
You don't need that.
Ṣé mo jẹ́ bí small children bíi tiẹ̀ ni?
You don't need that.
Are you okay?
For my,
T-Babe,
Lifestyle, are you okay?
I am not.
T-Babe, please don't do that.
Yeah, are you okay?
Hold on.
T-Babe,
T babe.
please don't do that.
Okay, Arif.
Let's try to calm down now.
Arifa, lifestyle ni ẹ má bá mi jiyàn.
See, babe, calm down.
Ẹ má jẹ́ kí àwọn.
Hey,
T-Babe, mi ò jiyàn. T-Babe, calm down. I'm not arguing with anybody. I am the one who detect the voice and try to similize the voice. Try to fetch out what is possible to be. You understand? So, just calm down, T-Babe, please. So, I would love you to send back your request, T-Babe, so you come up. Calm down. Feel relaxed. Feel calm. Please feel calm. Calm down. This person that is asking this question, I believe the person is not novice concerning this Mohbad case. The person is not novice concerning this Mohbad case.
I am not because I am a media person and I'm following everything bomber to bomber.
Concerning this
Now listen to me.
Can I also ask you
Arifa, can you do me a favor?
Can I also ask you
what favor is that?
What favor is that?
Can I give you out my WhatsApp number now? You do a live video with me right away to confirm your curiosity.
That is not necessary though. That is not necessary.
That is not necessary though.
No, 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 no. It's important to clear,
I'm not curious.
That is not.
no, to clear the waves, to clear the waves, to clear the wave from the way the
I'm not
I'm not.
lady is talking. She's talking as if she's very sure.
I'm not.
She's very sure what he's saying. And these are the kind of thing I like.
I said something earlier.
I'm a media person. I don't insult online.
I said something earlier.
Yes.
I said I have put Westo on the panel, and there was a man that sounds exactly like Westo.
I said I have put Westo on the panel, and there was a man that sounds exactly like Westo.
Like him. Okay.
But they are both on the panel. That signifies that it is not Westo. You understand? I have seen the account, not me alone, many, many. You see, when it comes to pretense, it doesn't go last. When it comes to pretense, it doesn't go last. You understand? So within couple of days, you'll be detected if truly your lifestyle and you want to be among the movement, you want to come in, you want to know what we know, and you want us to know what you know.
And you want to be among
It is easy, but that is not what I want us to display here tonight because the time is already off me. So that is it. Now, go back to the question. Are you cleared with my answer, Mr. Kunle Jeremiah?
Go back to cleared Jeremiah.
That is what I, Mr. Carlo Jeremiah, not Kunle. Carlo Jeremiah.
Carlo is a royal name from Abia State.
Pardon my manner.
You can find out.
Pardon my manner.
Oh, no problem, no problem. I understand. What I'm saying is that is it still possible for us to connect after this live coverage tonight? Because I need to clear some things.
No problem. You can talk to me after the program. No problem. You can talk to me after the program.
So how do we connect on WhatsApp? Are you going to private chat me?
Arifa, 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 sorry, brother, it's not allowed.
Arifa, sorry, brother. It's not allowed.
Don't let Don't let that allow. Don't let that happen, please. For now, I'll talk to you later, please. Please.
But we need to clarify.
Mr. Kunle, what is his name? I can't pronounce the name. Is it possible you can carry on coming to this live show at least for a couple of times so that we can know each other before we can exchange numbers, not just immediately? Is that okay? Hello, are you there?
Yes, I'm here. How do you want us to go about that? Because I need this matter to be cleared.
No, don't worry about the matter. What I'm saying is that just carry on coming to this platform for a little while, and we can now, you and Arifa can now exchange numbers, but not just today like that.
Just carry on coming to this platform We can now, you and Arifa can now exchange numbers, but not just today like that.
Yeah?
Yeah?
All right.
Okay. Let's move on.
No problem. Thank you so much.
Mr. Jeremiah, Mr.
Arifa, after the live we chat.
Jeremiah,
Yes, sir.
this voice needs
This voice
Yes, sir.
clarification, like you said.
needs clarification, like you said.
Yeah.
You understand? I'm sure you yourself can listen to your voice and you listen to lifestyle. You understand? The point is very, very, we need to be observant, most especially with these people that follow Mohbad to the show. Lifestyle is among, and Lifestyle has come out to deny the fact that there is a fight between Prime and Mohbad. There is a Prado glass between Prime and Mohbad because he said he was sleeping all through. That is why I want people to listen to your voice deeply and listen to Lifestyle's voice as well.
I said, wetin sup now? Then they call me say, what happened tomorrow or something like that. I was like, that one say, ah, I dey come from bank. I say, oh, abeg go if you don't reach house. Anything wey sup, call me, make I know wetin dey sup because I don't know, nobody dey pick my call. But still, I didn't relent. I still called, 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 called till one of them now picked my call. I was like, Lifestyle, where you dey? Lifestyle, where you dey? Ah, I was like, ah, Lifestyle, where you dey as well? Like, ah, so this one's on Mo. I was like, ah, what happened? Mo ke? Ah, no, e no possible. This one is one. As I asked them, they tell me say they carry Mo go hospital for my phone. I dey run like I came out of my estate. I ran like a madman. I didn't even wait for a ride or anything.
That is just what one thing about people is this.
You know what?
People is this. If I want to pretend,
Sorry, can I say something briefly?
If I want to pretend, Yeah, you
yeah, you can.
Arifa, mute.
can.
All right, please.
Arifa, mute.
Don't drag this matter too long. Eh? Let's push on. After this live chat, let's do a video call. You clarify your mind. Let's just make that simple.
Video call at where?
Call at where?
You said what?
Video call on TikTok or where?
Video call on TikTok or where?
Not on TikTok, on WhatsApp. I will give up my WhatsApp number.
This is why I said in the first
We'll do a live video.
This is why I said in the first place,
place, we are not exchanging numbers now.
Yes.
we are not exchanging numbers now.
Keep coming to this platform.
Keep coming to this Keep coming to the panel to talk.
Keep coming to the panel to talk. Then later we can now talk about
Okay.
Then later we can now talk about number.
number. Yeah? Not now.
Eh, but for how long can we clear this point that was raised now?
Not now.
Is it this point that brought you up
I'm a very curious person.
Is it this point that brought
or hold on? Is it this point that brought you up or you want to know what happened in the car? They've already explained to you what happened in the car. So can we move on?
Point of energy, my sister. You know,
You didn't come up here for you to clear your face.
lifestyle, lifestyle.
We only hold on.
Why can't you come?
We have the right to suspect that this is a different voice.
Hello, hello, lifestyle. Can you hear me? Why can't you come in with your mail account so that you can open your cam?
He says he's still insisting that we should do video call, video call. You came here to ask a question. That question has been clarified.
No, no, nobody is going to give anyone WhatsApp number or any number.
Why are we doing video call? I don't understand.